Ah! Ẹ̀yin èèyàn mi nílé, mo fẹ́ kẹ́ jẹ́ ká sáré sọ̀rọ̀. Kí ni ta fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí ọ̀rọ̀. Kí ló ń jọ́rọ̀? Kí la mọ̀ sọ́rọ̀ gan? Bó lọ̀rọ̀ ṣe lágbára tó? Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ ó tóbi? Òun làwọn èèyàn kan ṣe máa ń sọ wípé ọ̀rọ̀ tó sọ yẹn jẹnu ẹ lọ, torí pé ó tóbi jẹnu rẹ̀ lọ ni. Bẹ́ẹ̀ làwọn kan á tún sọ pé ọ̀rọ̀ ò ní tóbi títí ká fọ̀bẹ bù ú, ẹnu náà là á fi sọ. Tó túmọ̀ sí pé kò sí bọ́rọ̀ ṣe lè wù kó tóbi tó, òun náà tún kéré. Báwo la ṣe mọ̀rọ̀ tó tóbi? Báwo la ṣe mọ̀rọ̀ tó kéré? Kò rọrùn o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé sọ̀rọ̀sọ̀rọ̀ gbọ́dọ̀ máa ṣọ́rọ̀ sọ nítorí gbọ́rọ̀gbọ́rọ̀ àti ṣọ́rọ̀ṣọ́rọ̀. Àwọn méjì ni àwọn tí ó léwu fún wa. Àkọ́kọ́ tí mò ń sọ wípé gbọ́rọ̀gbọ́rọ̀. Gbọ́rọ̀gbọ́rọ̀ pín sí méjì. Àwọn gbọ́rọ̀gbọ́rọ̀ kan wà, gbọ́rọ̀gbọ́rọ̀ lásán ni wọ́n, wọn ò sí ní abala ṣọ́rọ̀ṣọ́rọ̀ torí wípé wọ́n á gbọ́rọ̀ wa, wọ́n á sì lù wá lọ́gọ ẹnu pé "Ah! Lágbájá ń sọ̀rọ̀, ẹ kú iṣẹ́", wọ́n á fún ẹ lóríyìn. Ṣùgbọ́n gbọ́rọ̀gbọ́rọ̀ apá kejì tó jẹ́ pé ṣọ́rọ̀ṣọ́rọ̀ ni wọ́n, àwọn gangan lẹni ibi wa. Àwọn ni ó fi yẹ kí sọ̀rọ̀sọ̀rọ̀ ó máa ṣọ́rọ̀ sọ torí àwọn ṣọ́rọ̀ṣọ́rọ̀. Àwọn ni wọ́n fẹ́ ká sọ àṣìṣe. Gbogbo wa la sì mọ̀ pẹ́yin lohùn tó bá ti jábọ́ yóò fọ́, kò ní ṣe kó mọ́. Ọ̀rọ̀ lágbára. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ tútù ní í yobì lápò, ọ̀rọ̀ burúkú a sì yọdà nínú apó. Ọ̀rọ̀ lẹnìkan sọ tó gboríyìn, tó gbàyìn, tó gbẹ̀yẹ. Ọ̀rọ̀ yìí náà lẹlòmíì sọ ló gbé débi tí ò rò tẹ́lẹ̀ láburú. Ẹ jẹ́ ká ṣọ́rọ̀ sọ. Ọ̀rọ̀ lágbára ju bá a ṣe rò ó lọ. Ká tó sọ̀rọ̀ la ju ọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n tá a bá ti sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ ti jù wá lọ. Ire o,